Ṣíṣẹ. Orúkọ mi ni Babaláwo Awoniyi Oyèkúnlé láti ìlú Nàìjíríà. Babaláwo Awoniyi Oyèkúnlé Abíọ́dún. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State, ní ìbílẹ̀ Ìdó Local Government. Iṣẹ́ tí mo yàn láàyò tí mo gbé dání ni iṣẹ́ babaláwo, onífá, ọlọ́ṣun, oníṣàngó, egúngún àti gbogbo àwọn irúnmọlẹ̀. Màá fi àsìkò yìí kí bàbá Ọdẹ́túndé àti bàbá Fátúnbí àti ìyá Omídire. Mo fi àsìkò yìí kí wọn, gbogbo wọn ní ẹbí mi tí a sì ti di ọ̀kan náà. Mo fi àsìkò yìí sínú rẹ̀ pé irúnmọlẹ̀ kò ní jẹ́ kí ẹbí náà kó bàjẹ́ o. Bàbá Fátúnbí, bàbá Ọdẹ́túndé àti ìyá Omídire. Mo fi àsìkò yìí jẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Brazil kí wọ́n mọ̀ pé wọ́n ti di ẹbí èmi Babaláwo Awoniyi Oyèkúnlé. Ilé ìjọsìn mi ó jẹ́ ilé ìjọsìn ìbílẹ̀ adúláwọ̀, Africa Indigenous Religion. Òun lórúkọ ilé ìjọ mi, ìjọ adúláwọ̀ ti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ìdó. Àwọn irúnmọlẹ̀ Ọ̀ṣun, Ifá àti egúngún àti oríṣiríṣi àwọn irúnmọlẹ̀. Eléyìí ni ọ̀pẹ̀lẹ̀ tí a fi ń mọ kí ni Ifá sọ. Màá padà sọ̀rọ̀ lórí rẹ̀ tí mo bá dé ilẹ̀ Brazil kí irúnmọlẹ̀ kó ràn wá lọ́wọ́. Mo fi àsìkò yìí kí gbogbo ọmọ ilẹ̀ Brazilian. Ifá kò ní jẹ́ kí ìlú náà bàjẹ́ o. Àbọrú, àbọyè, àbọ̀ṣíṣẹ o. Mo kí bàbá Ọdẹ́túndé.